Happy birthday to you.
Òní lọ́jọ́ ìbí rẹ̀.
Àbá ẹ̀ dúpẹ́.
Òní tó tún bá ẹ láyé.
Wòlíì Elijah Adéjàre.
Òní lọ́jọ́ ìbí rẹ̀.
Bàbá ọ̀nà ìgbàlà.
Òní lọ́jọ́ ìbí rẹ̀.
Happy birthday to you.
Òní lọ́jọ́ ìbí rẹ̀.
Ó ti yá gbogbo ayé.
Ẹ wá bá wa dúpẹ́.
Prophet Elijah Babátúndé.
Òní lọ́jọ́ ìbí ẹ̀.
Ọjọ́ 22 oṣù kẹsàn-án.
Lábí ẹ sáyé.
Ọ̀pọ̀ dájọ́ bí yín sáyé.
Tí wọn ò sí láyé mọ́.
Òní tó bá ẹ láyé.
Ọpẹ́ ní fọlọ́run ọba.
Àlàbá òní mo bá ẹ dúpẹ́.
Happy birthday to you.
Gbogbo ìjọ Christway of Salvation Evangelical Prayer Ministry wọ́n sọ wípé.
Happy birthday to you.
Prophet Elijah Babátúndé Adéjàre máa gbọ́. Ọlọ́run dára sí ẹ. Ọlọ́run dára sí ẹ. Ọlọ́run dára sí ẹ. Ní o ṣe wá gbé gbá ọpẹ́ o. Babátúndé.
Ọlọ́run dára sí ẹ.
Elijah Adéjàre.
Ọlọ́run dára sí ẹ.
Emmanuel.
Ọlọ́run dára sí ẹ. Bí o ṣe wá gbé gbà ọpẹ́ o.
Ó sọ ọdún èyí o.
Wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ó sọ ọdún èyí o.
Wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Wàá ṣe 80.
Wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Wàá ṣe 100.
Wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Wàá ṣe 150 láyé.
Wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ó máa ṣe 200 nínú ara pípé.
Wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ó sọ ọdún èyí o.
Wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Elijah ó sọ ọdún èyí o.
Wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀.